Happy New Year, ma.
I wish you the same.
Ṣé Christian ni yín ni àbí Muslim?
Christian.
Christian, okay. Ẹ kú ọdún mọ́, ẹ kú ìyèdùn, ẹ̀mí yín á ṣọ̀pọ̀ ẹ̀ láyé o.
Àmín. Jésù, àmín.
Kí ni nǹkan téèyàn lè ṣe fún yín sìn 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 tó máa múnú yín dùn?
Nǹkan tí wọ́n lè mú mi tó lè mú inú mi dùn, kéèyàn fún mi lówó.
Owó. So tẹ bá rí any amount sínsìn, inú yín máa dùn.
Inú mi máa dùn. Mo mọ̀ pé màá jáde, màá ṣe fàájì ọdún lọ.
We are from Anike Arike Foundation. So àwọn ni wọ́n ní ká jáde ká kí àwọn èèyàn fún New Year. A jáde nígbà Christmas náà. So nítorí àti jáde fún New Year. So wọ́n ní ká fún yín ní ₦5,000.
Ẹ irọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ fàájì ti ṣe orí omi yá.
Ẹ ṣí kẹ́.
Ah. Ah, eléyìí pọ̀ o. Ah, Àníkẹ́ Àríkẹ́ Foundation. Ah, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Ẹ ní lọlẹ̀. Òkè òkè lẹ́yẹ ń fọhùn. Ibi tí ẹ lérò pé ẹ máa dé ní rere nílé ayé yìí, ẹ máa débẹ̀.
Àmín.
Ẹ ṣé gan, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àmín ma.
Ọdún ayọ̀ la máa ṣe.
Happy New Year.
Same to you.
Mo fẹ́ bẹ̀rẹ̀ nǹkan lọ́wọ́ yín ni. Kí ni nǹkan téèyàn lè ṣe fún yín báyìí báyìí tó máa múnú yín dùn?
Ah, nǹkan téèyàn lè ṣe fún mi tó lè múnú mi dùn báyìí, ẹ̀ ó pọ̀, kọ́lọ́run kó ṣàánú fún gbogbo wa. Ṣé ẹ̀rí bí mi ṣe yẹ kí n bá parọ́? Nǹkan méjì òun ni mo lè sọ pé bí nǹkan téèyàn lè ṣe fún mi tó lè dùn mọ́ mi nínú jù, tí mo mọ̀ pé ó wù mí lọ́kàn mi kémi náà ni, òun ni fóònù.
Phone.
Ah, tàbí
Owó.
Ọ̀nà méjì.
Ok, kejì owó. Owó yẹn ó lè jẹ́ any amount.
Ah, iyekíye téèyàn bá fún mi ni màá gbà o, torí mi ṣiṣẹ́ pamọ́ séèyàn lọ́wọ́.
À ń ṣiṣẹ́ fún Anike Arike Foundation. Àwọn náà ní ká jáde ní New Year, ká reach out sáwọn èèyàn, ká fún wọn ní token kékeré kan. So wọ́n ní ká fún yín ní ₦5,000.
Ẹ ṣé, mo dúpẹ́ fún iléeṣẹ́ yín, iléeṣẹ́ yín ò ní jóná, Ọlọ́run á máa bùkún fún yín. Àpò tówó yìí ti jáde kò ní gbẹ o.
Ó yẹ ṣe. Ẹ confirm ẹ kẹ́ wọn tó wà ń bẹ̀.
1, 2, 3, 4, 5,000.
Ẹ jọ̀ọ́, ẹ tún bá mi ṣàdúrà fún wọn.
Mo kí iléeṣẹ́ yín o, iléeṣẹ́ yín ò ní jóná, àpò tówó yìí ti jáde kò ní gbẹ o, Ọlọ́run á máa bùkún fún gbogbo wa pátápátá.
Àmín, ẹ ṣé mà. Good afternoon, sir.
Afternoon, madam.
Happy New Year, sir.
I wish you the same.
Are you a Christian or a Muslim?
I'm a Christian.
Okay, glory be to God. So happy New Year to you. Ọdún ayọ̀ la máa ṣe, sir.
Ọ̀rọ̀ gbogbo àlejò ṣe yẹ gan.
Yes, sir. Daddy, ẹ jọ̀ọ́, láì take time yín, kí ni nǹkan téèyàn lè ṣe fún yín sìn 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 like now tó máa múnú yín dùn, sir?
Kò sí tí wọ́n lè ṣe fún mi nísìnyí ju pé one, a ti ṣe Christmas ní last week. Abẹ́ẹ̀kọ́?
Yes, sir.
Àti I mean, ẹnikẹ́ni tó bá fẹ́ ṣe ohun tó mú inú mi dùn ni pé kó gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ̀. Ẹni wọ́n àti wọ́n ti gba Kristi, olówó, ó kọ́lé, ó láya, ó bímọ, láì ní Kristi aṣọ.
Inú mi dùn gidigidi gan fún nǹkan tẹ̀ sí. So Anike Arike Foundation, we help the needy. So right now, I'm going to give you 5,000 naira. K Arike Foundation said I should give it out to people tí a feel wípé, well, bóyá they needed it. But mo kàn feel wípé I should just approach you and give it to you. So it's okay.
Yes, Arike Anike Foundation, the Lord will increase the foundation and he will make it world. He will announce it worldwide. It will not be only in Ogun State.
Amen.
It will be in Nigeria and outside Nigeria. In Jesus' name.
Amen.
And I say thank you to Arike Anike Foundation.
Thank you, sir. Thank you too, sir. Daddy, ẹ káàsán, sir. Anike Arike Foundation là ń bá ṣiṣẹ́, so a máa ń jáde ní festive period láti help àwọn èèyàn tí wọn ò ní, àwọn tó kù díẹ̀ káàtó fún. Ó lè jọkùnrin, ó lè jóbìnrin, ó lè jọmọdé, ó dẹ̀ lè jẹ́ àgbàlagbà. So Anike Arike Foundation ní ká fún yín ní 5,000. Mo máa fún yín sìn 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 bẹ́ẹ̀ ni. Ẹ gbà, ẹ ṣí envelope yẹn kẹ́ wọ̀ tó wà. So ẹ bá wa ṣàdúrà fún Anike Arike Foundation.
Àríkẹ́
Àníkẹ́ Àríkẹ́ Foundation.
Foundation. Iléeṣẹ́ a máa lọ sókè o.
Àmín.
Iléeṣẹ́ ń pè ní rẹ̀ ni wọn.
Àmín.
Ọ̀pọ̀ ọdún láwọn máa ṣe o.
Àmín.
Ṣe mo dúpẹ́, ẹ ṣé gan o. Ṣé lọ́wọ́ ràn yín lọ́wọ́, ẹ ní ṣubú dànù, ẹ ní dẹrù ọrùn, ẹ dẹrù àrùn, ẹ̀yin ní àdàgbà, ẹ dàgbà, ẹ dògbò lágbára lọ́dọ̀ Ọlọ́run.
Ṣé o lọ́pọ̀lọpọ̀, Ọlọ́run á máa ràn wọ́n lọ́wọ́ o.
Àmín mà.
Agbára Ọlọ́run, ibi tó ti mú kò ní tán bẹ́ẹ̀ o.
Àmín mà.
Àwọn náà, tó bá jẹ́ ọmọdé lónítọ̀hún, òun yóò ní dopò ọ̀sán gan o.
Àmín mà, àmín mà.
Á tọmọ ẹ̀ pẹ́pẹ́pẹ́ o.
Àmín mà.
Ìrànlọ́wọ́ Ọlọ́run á bá wọn o.
Àmín mà.
Á ràánú Ọlọ́run gbà o.
Àmín mà, àmín mà.
Wọ́n ṣe lọ́pọ̀lọpọ̀ o.
Àmín mà.
Ẹ ṣé gan o.
So ẹ bá mi ṣàdúrà fún.
Ẹni fi sọ sí wa Ọlọ́run.
Àmín. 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 Àmín, àmín.
Sọ di kọ́ máa jókòó lù títí o. Wàhálà ò ní dé sí.
Àmín.
Ní rírí kú.
Àmín.
Ní kábàámọ̀. Ní nípa ọmọ ìpayàwó náà. Oúnjẹ ẹ̀dẹ̀ mo wá fún wa náà. Ní nípa yín.
Àmín.
Nípa àwọn ọmọ yín.
Àmín. Ẹ wo owó tó wà náà, ẹ confirm ẹ.
Opó náà ni wá o.
Ẹ̀yin ti jàǹfààní.
Opó lèmi, ẹni tó níyà náà opó ni, tó ní bàbá náà opó ni.
Ṣe Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́. A máa rí ṣe, ó ṣe gan gidi.
Láti Àníkẹ́ Àríkẹ́ Foundation, àwọn ló rán wa káàkiri.
Ẹ ṣe iṣẹ́ mi o.
Grandma. Grandma.
Ó yẹ bá mi ṣàdúrà fún Àníkẹ́ Àríkẹ́ Foundation.
Ẹni fún wa ní nǹkan yìí o, Ọlọ́run á máa ràn lọ́wọ́ o.
Àmín.
Ọwọ́ rẹ̀ Máa ṣe ọmọ rẹ̀ o.
Àṣírí á máa bò ó. Àwọn ọmọ ò ní kú o, ọdọọdún ló máa máa lé sí o.
Ọba o. Ẹ̀yin náà ìdẹ̀ wá fún wa níbí.
Nǹkan ò ní ṣe yín o. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́ o.
Ẹ̀yin náà lágbára Ọlọ́run àtẹ̀yìn àtọmọ yín, àwọn tó nǹkan máa há wà báyìí.
Agbára Ọlọ́run.
Ọmọ tiwa náà máa tó nǹkan há ó nìyẹn o.
Ọyọ tèmi tẹ́tì ni o, Ọlọ́run lè yẹ tèmi tẹ́tì, opó náà lèmi náà. Èmi ò nà kọ́ opó lèmi náà.
Àmín.
Mo yẹ máa kú. Báwo ni ṣe máa bá mi ṣe bàbá fún àrò?
Ah, ìdìbò tá a bá ṣì wà ládùúgbò, bàbá everybody náà ni wá.
Wọ́n máa ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run máa kún wọn lọ́wọ́.
Àmín.
Wọn ò ní rí ìdààmú, wọn ò ní dàgbé.
Àmín. Ẹ wo 5,000 ni kọ́kàn fún àpẹ 5,000 kọ́ bá rò pé tútù gbé ni mo lọ́n fi sínú envelope fún wọn yẹn. Ẹ agánràn ni 5,000 ló wà bẹ̀.
Ara rẹ̀ ń gbà wọn.
Àmín mà, àmín mà, àmín.
Wọn ò ní dẹ́rù àròkà.
Àmín mà.
Agbára Ọlọ́run. Wọn ò ní dàgbé káwọn ní dẹ́rù àròkà.
Àmín, àmín, àmín mà.
Wọn ò ní gbókun wọn wá bá wa.
Àmín mà.
Ọlọ́run á máa kún wọn lọ́wọ́.
Àmín mà.
Ọlọ́run á máa fún wọn ṣe.
Àmín mà.
Agbára Ọlọ́run. Àránṣẹ́ Ọlọ́run á máa bá wọn.
Àmín mà.
Lórúkọ Jésù.
Wá wò mí o, àwọn òpẹ́ kan wá rí mi o. Bọ́n bá dẹ̀ máa ṣe ìnáwó.
Kò sí problem.
Ṣé ẹ mọ̀ pé èèyàn ṣe níjọ́?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Èèyàn ṣe níjọ́ sí tẹ̀yìn ọmọ
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Tí n bá ti gbọ́, màá sọ fún wọn. So kò sí Ó wà, ó wà dáadáa.
Ǹjẹ́ nọ́mbà yín dẹ̀ wà lọ́wọ́? Ó wà lọ́wọ́ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ tún lè bá mi send.
Kò sí problem. Nọ́mbà mi, mo ní nọ́mbà wọn, náà ní nọ́mbà mi. Wọ́n máa ń pè mí last time tí mo wá yẹn, wọ́n pè mí. Wọ́n máa ń pè, wọ́n máa pè mí lọ́dúpẹ́.
Ó yàrá òde ní nọ́mbà yẹn lọ́wọ́.
Ṣé wọ́n ti sọ fóònù ni?
Fóònù ló ń lò, wọ́n ti jí.
Ok.
Fóònù ló ń lò tẹ́lẹ̀.
Ẹ̀mí á pè wọ́n nìyẹn. Ṣé bí síìmù yẹn wọ́n gbà padà?
Kò wá yé mi.
Nọ́mbà mi wà nínú envelope yẹn.
Inú Nọ́mbà yín wà Yóò lè fi.
Envelope yẹn. Nọ́mbà mi wà bẹ̀. Ẹ pè. Nọ́mbà mi wà bẹ̀. Nọ́mbà mi wà lára ẹ̀. So.